Kristi tí ó wà fún wa ní. Ìbá má ṣe pé ó wà fún wa ní. Ìfẹ́ ọ̀tá ìbá má ti ṣe lórí wa. Ó dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ̀yin lẹ tọ́ wa sọ́nà ìgbàlà. Káyé wa bá lè dára. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ rẹ̀. Ó ní kábíyèsí o. Kábíyèsí o. You are the Lord from heaven and earth. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o.
Ẹ ṣé ibi
Jọba. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba. Ó jọba.
Jésù ti jọba.
Ó ti jọba.
Jésù ti jọba.
Ó jọba.
Bàráyé fẹ́, bàráyé kọ̀.
Ó
Jésù ti jọba.
Wọ́n ní Jésù ti jọba. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba. Ó jọba, ó jọba.
Jésù ti jọba.
Ó ti jọba.
Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba.
Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Mo ní ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Mo ní àwọn òkun wọn rún fún ìpè. Ẹyẹ ìwọ òun bí. Ẹ bọ́kàn yín sọ̀rọ̀, ìgbàlà ń bẹ lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kọ́lá Jésù mọ́ láyé mi. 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 Mo ní bí mo ti lọ, bí mo ti bọ̀ lórí ayé. Bí mo ti lọ sókè sódò lórí ayé. Mo fẹ́ kọ́lá Jésù mọ́ láyé mi. Mo fẹ́ kọ́lá Jésù mọ́ láyé mi. Mo
Fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi.
Mo fẹ́,
Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi.
Lára mi.
Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi.
Mo ní
Bí mo ti lọ, bí mo ti bọ̀ lára ayé. Bí mo ti lọ, bí mo ti bọ̀ lára ayé o. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi. Mo fẹ́ kọ́lá Jésù wọ̀ lára mi.
Mo ní agbára bàbá kan, agbára Jésù ká.
Jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
ẹ̀yin ni Ọlọ́run tí a mọ̀.
you are the only God we know.
A dẹ̀ mọ̀ pé kò sí ní tí ẹ lè ṣe
And we know there is nothing impossible for you to do
àfi tẹ́ ẹ bá fẹ́ ṣe.
unless the one you don't want to do.
A ti dé láàárọ̀ yìí, bàbá.
We are here this morning, Father.
O ní ká rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́.
You said you should remember the Sabbath day to keep it holy.
A ti wá lónìí.
We have come today.
N tá a wá wá ni pé
What we are here to do, we want you to speak to us.
a fẹ́ kí ẹ bá wa sọ̀rọ̀. A fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ yín kan ayé wa.
We want to use your word to touch our lives
Kí ẹ dẹ̀ bẹ̀ wá wò ní gbogbo ọ̀nà.
and visit us in all ways.
Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, in Jesus' name, do so.
Lẹ́ni mo gbàdúrà.
Today I pray, all souls that are here this morning, your hand, your work, your power, your spirit, come and use it to complete theirs and should put them in their joy.
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí, ọwọ́ yín, iṣẹ́ yín, agbára yín, ẹ̀mí yín, ẹ fi ṣe tiwọn. Kẹ́ ẹ fi tì wọ́n wọnú ayọ̀ wọn. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray, all souls that has never met you before, today, use your hand to touch their lives.
Gbogbo ọkàn tí ò tí ì bọ́ pàdé lénìí, fọwọ́ kan ọkàn wọn. Àwọn tó ń bọ̀ pàdé tó ti padà sẹ́yìn,
Those you have come that have backslidden, touch their lives.
fọwọ́ kan ọkàn wọn. Àwọn tí wọ́n ń rẹ̀wẹ̀sì lójú ọ̀nà ìrìn àjò náà, fọwọ́ kan ọkàn wọn.
And those that are lukewarm in the journey, touch their lives.
Ẹ ràn wá lọ́wọ́ láti délé níkẹyìn.
Help us to inherit the kingdom.
Lórúkọ Jésù Olúwa wa.
For in Jesus' name, our Lord. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi tó gbẹ̀yìn nínú oṣù kejì.
I welcome you all to the last Sunday in the month of February.
Mo gbàdúrà pé
Praying to God that we are going to do ours.
a rí tàwa ṣe láàárọ̀ yìí. Ó ti pẹ́ tó ti ń pariwo.
It's been long that you've been shouting.
Ó ti pẹ́ tó ti ń wá Ọlọ́run.
It's been long that you've been seeking for God.
Ó ti pẹ́ tó ti ń sìn.
It's been long that you've been serving.
Ṣùgbọ́n ayọ̀ tí ń bẹ nínú iṣẹ́ náà ò rí.
But the joy in that work you did not see.
Lónìí, ó rí tí ẹ ṣe lórúkọ Jésù.
Today, you are going to do yours.
Lónìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Ìwà ìmoore ènìyàn sí Ọlọ́run.
Ingrateful to God.
Ìwà àìmoore ènìyàn sí Ọlọ́run.
The character of showing ungratitude to God.
Ènìyàn níwà tí ò dára sí Ọlọ́run púpọ̀.
Human beings are so grateful to God.
Àwọn tí wọ́n wà májẹ̀mú láíláí àti wọ́n tí wọ́n wà májẹ̀mú tuntun.
Those in Old Covenant and the New Testament.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn evangelist, wòlíì tàbí oyè kóyè tàrí á jẹ́.
Pastors, prophets, anything we can be.
Àwọn ọmọ ìjọ.
The church congregation,
Ìwà àìmoore sí Ọlọ́run.
the character of not showing gratitude to God.
Nígbà tí ìwà bá ń bẹ nínú ayé ẹnìkan,
When this kind of character is in individual life,
kò ní jẹ́ kọ́lọ́run ó lè ṣiṣẹ́ nínú ayé ẹni náà.
God will not be able to work in the life.
Ìgbà tí ìwà bá ń bẹ nínú ayé ẹnìkan,
When this kind of character is in someone's life,
kò ní jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ó lè jinlẹ̀ nínú ayé ẹni náà.
the word of God will not deep down.
Ìwà ìmoore nínú ayé ènìyàn.
Ungratefulness in human being.
Kò moore Ọlọ́run.
You are not being grateful to the goodness of God because
Torí pé ọ̀nà tí Ọlọ́run ń gbà ṣe
the ways God are using to do, he did not understand or don't know.
kò yé tàbí kò mọ̀ tàbí kò kà sí.
But he will not pay any nonchalant.
Ìwà ìmoore sí Ọlọ́run.
Ungratefulness to God.
Ènìyàn ló máa ń hùwà bẹ́ẹ̀.
And human beings do have this kind of character.
Ọlọ́run ò kì í hùwà bẹ́ẹ̀.
God don't do that.
Genesis orí 3 tí a kà yìí,
Genesis chapter 3 that has been read is where I'm going to read from us.
ibẹ̀ ni màá ti kà fún wa. Màá tún fáwọn ibì kan hàn wá.
And I'm going to show you some certain things.
A gbàdúrà papọ̀ lénìí.
We are going to pray collective prayer.
Kí Ọlọ́run kó lè fọwọ́ kan ayé wa.
God can touch someone's life and we should not serve him in vain.
Ká má sìn lásán. Ká má mọ jìyà bí ẹrú.
And we should not be like slaves.
Ká má mọ jẹun bí ẹrú, ronú bí ẹrú.
And we should not be eat and think like a slave.
Ìwà ìmoore ènìyàn sí Ọlọ́run.
Ungratefulness to God.
Ìwà burúkú tó burú jáì ni.
It's a very bad character.
Wo ibi báyìí.
Look at this place.
Ìwé Genesis orí 3 ẹsẹ̀ 1.
Genesis chapter 3 verse 1.
Ǹjẹ́ ejò àrékérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà
Than any beast of the field which the Lord has made. And he said unto the woman, Yea, hath God said, Ye shall not eat of every tree of the garden?
Mi ò fẹ́ kó o ronú nípa ejò.
I don't want to think for the serpent,
Ejò lọ́run ti ń lọ.
And the serpent is going, And he has created animals That they should dwell in the earth, And they should be important to us, and they should be in vain.
Ó dá ẹranko. Pé wọ́n gbé inú ayé. Ó wúlò fún wa kó lè parí máyé. Ṣùgbọ́n àwọn ènìyàn láti táwọn ó kẹ̀yìn ayé.
But we human beings have where we are going at the end.
Ọlọ́run dá Ádámù àti Éfà.
God created Adam and Eve.
Ìtọ́nà Ọlọ́run láti dá wọn àwọn Ádámù àti Éfà mọ́.
What caused him, Adam and Eve did not know.
Ọgbà tá a dá wọn sí wọn ò mọ iyì rẹ̀.
And the garden that has been created unto they did not know the value.
Tí wọn ò ṣiṣẹ́ fún ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
What they have never worked for, they are eating and living there.
Wọn ò ṣe wàhálà fún rárá ọgbẹ́ lẹ́yìn.
They did not pay any sacrifice in the Garden of Eden.
Wọ́n bá igi, wọ́n bèrè sí wọ́n gbọ́pọ̀ nǹkan bẹ̀.
And many things was found there for their usefulness.
Tí ó jẹ́ ìwúlò fún wọn.
It is going to be useful for them.
Ṣùgbọ́n wọn tó ṣẹlẹ̀ ní.
But look at what happened here.
Ejò kan lásán lásán.
A mere snake And the serpent now come.
Téṣù gbé wọ̀. Tẹ́lẹ̀ ẹ̀mọ̀ gbé wọ̀.
And the evil spirit now be.
Olọ́lọ́ bá ọkùnrin àti obìnrin tí a dá.
To go and meet the man and woman.
Àwọn tá a fi síbi ìgbádùn ayérayé.
The ones that were in the comfort of everlasting.
Ṣùgbọ́n àwọn ọkùnrin àti obìnrin ò mọ orí Ọlọ́run.
But this man and woman, they did not know the
Wọn ò mọ ìwúlò pé bẹ́ẹ̀ àti bá a ti dá wọn.
They did not know the importance of the Garden of Eden and how they were created.
Wọ́n ń gbọ́ràn sí ejò lẹ́nu.
And they hearkened to serpent.
Ejò tí ò ní ti lọ.
And serpent that did not know where it's going.
Ejò tí ò lọ́rùn kankan láti lọ.
He did not have any heaven to inherit.
Ẹranko lásán lèèyàn gbọ́ràn sí lẹ́nu.
It's a mere animal that human being hearken to.
Torí pé wọ́n ṣe aláìgbọràn sí Ọlọ́run.
Because they are disobedient to God.
Wọn ò mọ orí Ọlọ́run.
They did not know the gratitude to God.
Pàtàkì tá a fi dá wọn ní olè mọ́ mọ́.
The importance why you are created, you may not know.
Ìdí tí Ọlọ́run fi dá olè mọ́ mọ́.
The reason why you are being created, you don't know.
Ibi tá a fi ọ́ sí tó ti ń jẹ tó ti ń mo lè mọ́ mọ́ pàtàkì rẹ̀.
Where you are being eaten, you may not know the importance.
Torí kò ṣe wàhálà fún un.
Because he did not pay any price for you.
Àwọn ọkùnrin wọ̀nyí,
These men and women, they are so wayward.
àgàbàgebè ni wọ́n. Ádámù àti Éfà,
And Adam and Eve, And the family that did not And the combination from heaven, Who has paid the price right to.
ìdílé tó ṣiṣẹ́ fún. Àsopọ̀ látọ̀run. Ta ló sanwó orí rẹ̀ fún? Kò sanwó orí ẹ̀.
They did not pay the price
Torí àwọn tá a kọ́kọ́ dá rèé.
Because these are the people that were created And they were rebellion to God.
Wọ́n di ọlọ́tẹ̀ náà gbé lẹ́yìn. Ìgbádùn ló pọ̀ fún wọn.
And they are in comfort.
Ayọ̀ ló pọ̀ fún wọn.
Joy abound for them.
Òun tó ṣẹlẹ̀ bí.
You know what happened here?
Wọ́n fẹ́ dàbí Ọlọ́run ni.
They want to be like God.
Wọ́n mọ̀ pé Ọlọ́run wọn wá lọ́gbà.
They know that God do come visitation.
Àwọn òkìrí náà rí.
They don't see him,
Ṣùgbọ́n agbára ni wọ́n fi wá.
but he came with power.
Ayọ̀ wọn wà láti wà bẹ́ẹ̀.
Joy abound whenever God is there.
Ọlọ̀tẹ̀ fẹ́ dàbí Ọlọ́run.
And the rebellion want to be like God.
Àgàbàgebè fẹ́ dàbí Ọlọ́run.
The wayward person wants to be like God.
Aláìgbọràn làwọn èèyàn yìí.
Disobedient people and what they want in life is not what God wants for them.
Tó wù wọ́n ní ayé kì í ṣe tọ́lọ̀ ń fẹ́ fún wọn. Ọmọ tó ṣẹlẹ̀ bí.
You know what happened here?
Nínú ọgbà ló wà.
In the garden they were,
Gbogbo tó ti lè jẹ tó lè mú wà bẹ́ẹ̀.
what they can use to eat and everything there.
Wọn ò ní ṣe wàhálà kan tó jẹ, wọn ní ṣe wàhálà tó mu.
They will not be in trouble before they eat or drink.
A dá wọn ládàá ẹ̀dá owó tó ń lò sínú ọ̀gbìn lẹ́yìn.
They were created perfectly and everything for good for them.
Tó o bá mọ iyì rẹ̀,
What you don't know the worth of value, you did not pay for it.
ó jìyà fún ni. Àwọn fún wọn lówó lọ́wọ́.
And people do have money.
Ìjọba náà tán ni wọ́n àwọn ronú.
When they squander it, they will not be thinking.
Àwọn kan lówó lọ́wọ́.
Some people have money.
Ìgbà tó yẹ bá dìdàkudà.
When the money now turns to another thing, they will not be thinking they want to buy them, they want to build out.
Wọ́n máa ronú máa fẹ́ kó là fẹ́ ra rẹ̀. Wọ́n mọ ìgbó yẹn sí wá.
They do not know the importance of how when the money comes.
Obìnrin kan rẹwà púpọ̀.
And the woman is a beautiful woman.
Gbogbo ọkùnrin wọn wá wá.
And every man wants to have her.
Eléyìí ló tàn jẹ.
And this one is being deceived.
Òun ní tọ́lọ́ fi dá wọn.
You don't know the reason why God has created it.
Wà á àgàbàgebè.
Look at the wayward time.
Wà wọn lọ̀tẹ̀.
Look at the rebellion.
Wà wọn tó ń gbọ́ràn sí ẹgbẹ́ tó máa pàṣẹ fún lẹ́nu.
Those that want to be commanding.
Ẹ̀ṣẹ̀ kéékèèké ni wọ́n mọ̀ bá sọ̀rọ̀ alẹ́ lò.
And little
Wòlíì ojú kòkòrò ìfẹ́kúfẹ̀ẹ́.
The covetousness, the prophet and lust.
Wọ́n máa ń lo ìfẹ́ máa bínú.
And for us to be in
Ó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ ìjọ náà.
Happening to the church member as well.
Ọ̀tẹ̀ bẹ́nu wọn sí Ọlọ́run.
And they are in God,
Ìwà ìmoore bẹ́nu wọn.
Ingratitude to God.
Ejò níbi tí ń lọ.
And the serpent don't know where he's going.
Kò sí ibi tẹ́jọ́ lọ, kò lọ ọ̀run.
He is not going to heaven.
Ẹni tí ò níbi tí ń lọ ní tọ̀wọ́ jẹ.
Person that did not know where he's going, you are being deceived.
Wọ ẹsẹ̀ kejì. Obìnrin náà sì wí fún ejò náà pé àwa máa ń jẹ nínú èso igi ọgbà.
And the woman said unto the serpent, "We may eat of the fruit of the trees of the garden."
Àwọn ìdílé ti ní problem.
And this family are already in problem.
Wọ́n ti ní ìṣòro ní ọkàn wọn.
They are in problem in their heart.
Ìtẹ́jọ́ sọ fún ẹ pé
What the snake told them was,
gbogbo igi ọgbà tó wà níbí,
all the fruit in this garden, And don't you eat there?
ṣé bẹ̀rẹ̀ ti jẹ ní? Gbogbo ẹ̀ lẹ́wọ̀n jẹ àbẹ́ ìjẹ́ gbogbo ẹ̀?
Everything you eat or not?
Ó fẹ́ wádìí òótọ́ lẹ́nu ẹ̀ ní.
If they want to seek the truth from us,
Èṣù orí kí ìmọ̀ rere kò rí mọ̀ kúrú ẹ̀.
And he has never seen the tree of the truth and of the false.
Ṣùgbọ́n mọ̀ pé Ọlọ́run sì fún ọ lófin lórí igi àwọn nǹkan bẹ̀.
He knew that God must have given them the commandments.
Kí ló dé tóbìnrin ìgbésùn rojọ́?
Why is he discussing with Satan?
Ìkíní nìyẹn.
That is Who is the Who is the
Ta lejò? Ta lèèyàn? Báwo ló ṣe papọ̀?
Why did they incompatible?
Wọn ò jọra rárá.
They are never resembled.
Wá obìnrin yìí.
Look at this
Ó rẹ̀ sílẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́.
And it stood so low, And she was discussing And the spirit of serpent entered, And the unclean spirit entered.
Ọlọ́run bá ejò sọ̀rọ̀. Ẹ̀mí èṣù ti wọnú ejò. Ẹ̀mí àìmọ́ ti wọnú ejò. Àwọn ẹ̀mí ìjìnlẹ̀ òkú ti wọnú ejò.
And the evil spirit have entered.
Ó wá sọ fún pé àwọn jẹ́ nínú kí
He now told we normally eat, not everything that we eat.
ìka tó pẹ̀lú àwọn jẹ nínú. Ejò ti gbọ́ tó fẹ́ gbọ́.
And the serpent has asked.
Rántí pé kò ní ti lọ o.
Remember, the snake don't know where it's going.
Rántí pé Sàtánì ti tàn kò ní ti lọ.
And Satan that is deceiving you is not going anywhere.
Rántí pé ẹ̀ṣẹ̀ tó tàn kò ní ti lọ.
Remember, the sin deceiving you don't go anywhere.
Ìwọ ló ní tó ń lọ.
You know where you are going.
Níbi ó lẹ lọ ṣe pàtàkì.
Where you are going is very important.
Tó o bá lè dé ìjọba ọ̀run kẹ́yìn.
If you can inherit the kingdom of God, but the character that we have, it is ungratefulness to God.
Ṣùgbọ́n ìwà ta ní ìwà ìmoore la ní. A ní síra wa ní sọ́wọ́.
And we have to God and to fellow humans.
Ẹ tí ò mọ̀ọ́rẹ́ Ọlọ́run.
Those that do not know gratitude to God, can he know the value of what human has done?
Ó lè mọ̀ọ́rẹ́ tí ẹ̀ ṣe fún wa. Ẹni tí ò mọ̀ọ́rẹ́ tí ọmọ ìpínlẹ̀ ṣe fún.
The person that did not know the gratitude of human, he can never know what God has done.
Ó lè mọ̀ọ́rẹ́ tí Ọlọ́run ṣe fún. Irú ìwà wo là ń wù?
What kind of behavior are we?
Ìgbé ayé wo là ń gbé?
What kind of life are we living?
Kí ló ń tí obìnrin béèjò sọ̀rọ̀?
Why is this woman discussing with this thing?
Obìnrin nàgà sí nǹkan tó tóbi.
And this thing, he wants big thing.
Ó ń wá nǹkan tó tóbi.
He wants huge thing.
Ìtí dẹ̀ ń wá yìí ni ó sọ di ẹni o.
What she was looking for will turn out naked.
Ṣùgbọ́n kò worry.
But he did not worry.
Àwọn kan ní mo fẹ́ lọ sògùn owó.
Some people say, "I want to go and do money ritual.
Mo fẹ́ lọ sí oògùn awọ́rò sínú ìjọ.
I want to go and do what the charm that people come into the church.
Àwọn wòlíì kan ní gbogbo agbára àwọn fẹ́ gbà.
The prophet that we have, they want to acquire all power.
Agbára yẹn máa bọ́ ẹ sí òò torí pé kì í sọ̀tọ̀ lọ́rùn.
And the power will strip you naked.
Ìlépa tó ń lépa yìí, sí ò ti lágbára jù?
What you want is not too powerful.
Obìnrin lépa tí ò bọ́kọ ẹ sọ̀rọ̀.
This woman that did not speak to the husband.
A sọ fọ́kọ lóòótọ́, ọkọ dẹ̀ sọ fún ìyàwó.
And talk to the husband and the husband talk to the wife.
Wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ gbénú ọgbà Édẹ́nì.
They did not live in Garden of Eden.
Ejò níbi tí ń lọ.
And snake don't have where he's going.
Ẹni tí ò níbi tí ń lọ ní tàn ọjẹ lónìí.
Person that is not have where he's going.
A ní kí ló ń ṣe ní church gan?
What are you doing in the church?
Níbi tí ń sọ̀rọ̀ Ọlọ́run gbogbo ìgbà yìí.
Where they have been speaking the word of God.
So o nílò láti lọ bẹ̀.
You don't need to go there.
Wọ ẹsẹ̀ kẹta.
Verse 3.
Ṣùgbọ́n nínú èso igi ni tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀. Èṣù ti mọ fáàtù fẹ́ mọ̀.
But of the fruit of the tree is in the midst of the garden, God has said, "Ye shall not eat from it,
Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kàn án,
neither ye shall touch not,
kí ẹ̀yin kí ó má bàa kú.
for you Not to die.
Èṣù gbékú wá bá wọn.
And the Satan has bring death to them.
Ṣùgbọ́n kò mọ̀ bó sì lè pàṣẹ kú sáyé wọn.
He don't know how to command death into their life.
Torí inú ọgbẹ́ Édẹ́nì tán wà, ọgbà tó dára ni.
Because Garden of Eden is a very good Eden.
Ààbò wà ń bẹ̀.
And there was protection.
Àánú wà ń bẹ̀.
There was mercy.
Agbára wà ń bẹ̀.
There was power.
N tẹ̀sù fẹ́ mọ̀ kó ráàyè mọ́.
What the devil wants to know, he did not have the chance to know. He has not entered them.
Àṣírí wọn tú.
But God did not make them to reveal.
Àwọn náà tú àṣírí ara wọn.
And they reveal themselves.
Àwọn kan máa ń sọ̀rọ̀ fún àwọn ọ̀tá wọn.
People do talk to their enemy.
O lè mọ̀mọ̀ pọ́tà rẹ ni.
You may not know that that person is your enemy.
O lè rò pọ́rẹ̀ rẹ ni.
And you may think he's your friend.
Ó dẹ̀ lè jọ́tà rẹ.
He may be your enemy.
Tó bá ti sọ̀rọ̀ tán, wọ́n á gbé ọ̀rọ̀ rẹ yẹn lọ́nú ẹgbẹ́.
He will not speak. And that conversation will be taken to their kingdom.
Wọ́n á ní ṣe bó rẹ̀ rí, wọ́n á lò rẹ̀ ni.
And this is the voice.
Wọ́n á wá bẹ̀rẹ̀ sí gbógun tì ọ́.
They began to wage war.
Ọ̀rọ̀ tó sọ nípa ọmọ rẹ
And what you say concerning your children to your enemy.
fún ọ̀tá rẹ, tó sọ nípa ọkọ rẹ, tó sọ nípa aya rẹ, torí pé o fẹ́ láti máa tójọ́ púpọ̀.
What you said concerning your husband. What you said concerning your wife. Because you know how to talk to God.
Obìnrin yẹn lẹ́jọ́ ni.
This woman is a very and is a very disobedient woman to the husband.
Aláìgbọràn sọ́kọ ẹ̀ lẹ́nu ni. Kó tó máa bá èṣù sọ̀rọ̀
Before discussion with the devil, that is the snake.
tí wọ́n ń pè léjò, sọ́kọ rẹ̀ kúrò ní ọgbẹ́ Édẹ́nì ni.
And the husband is not from Eden.
Ọkọ wà ń bẹ́ẹ̀.
And the husband is in Eden.
Obìnrin ń wá ọmọ.
And this one is sick.
Yóò pàpà bí Kéènì apààyàn.
And he's going to eventually give back to Cain the murderer.
Àwọn kan máa ń lọ síbi ẹkíní Ọ̀ṣun.
Some people now go to that shrine of They will now go and say that he should give them child.
Wọ́n á lọ máa tọrọ ọmọ lọ́wọ́ Ọ̀ṣun. Ọmọ tó bá gbà ń bẹ̀, bó ló fẹ́ yọrí?
With the child that you collected,
Ntó gbà lọ́dọ̀ Ọlọ́run gan, àdúrà la fi ń ṣe é.
And the one you collected from God, you support with prayer.
Débè lè tó gbà lọ́wọ́ èṣù.
And let alone the one you collected from the devil.
Obìnrin ń wá nǹkan.
And this one is seeking.
Ọ̀ ń fọmọ.
He wants child.
Ẹ̀yìn ìgbà yẹn fẹ́ dá dúró.
And they want to be independent.
Bó gbà tọ́lọ́ wọn á ń bẹ̀ wọ́n wò yẹn,
Whenever God is being visited, them, they did not have the chance to go out.
wọn ò ráàyè jáde. Ìṣòro gbáà ló jẹ́ fún wọn.
And it's a very big problem for them.
Ìyẹn nìkan kọ́.
That one aside, Some people, they did not cleave to their house.
Àwọn ènìyàn kan wà. Ìdí wọn ìmọ́lé wọn. Àwọn obìnrin ló sábà máa ń ṣẹlẹ̀ sí jù.
It's the woman that normally do this.
Wọ́n á ti délé kẹta, wọ́n á ti lọ mọ́ rojọ́.
They will now go to the another flat to go and everybody is their friend.
Gbogbo èèyàn lọ́rẹ́ wọn. Àwọn kan tún wà.
There are some people and they accommodate wicked visitors.
Wọ́n máa ń gbàlejò àwọn ìkà. Ẹ̀ẹ́dì tí ó jókòó.
You see, he's going to see.
Wọ́n á ní mummy, ẹ̀ máa bọ̀ nulẹ̀.
Mommy, come and sit down there.
Awo pálọ̀ wọn, awo gbọ́ ẹ̀.
And he's going to look here and there.
Tó bá pẹ́, á lò fẹ́ tọ̀.
He said he wants to go and urinate to know what is in their room.
Kọ́ba àmọ́ tí ń bẹ yàrá wọn. Àwọn obìnrin tí wọn ò ní rònú.
And the people that are not thinking, they are revealing their secret to the enemy.
Wọ́n fi àṣírí wọn hàn àwọn ọ̀tá. Jẹ́ kí n sọ.
Let me tell you one thing.
Ó lè lọ́mọ ìyá.
They may be your sibling.
Ó jẹ́ kàsí ọ.
May be a wicked person.
Irun orí rẹ̀ lè ló ti dá gbogbo ẹ̀ lẹ́nu ilé ọ̀dọ́.
And your head, everything has been scattered all around.
Irun orí ọmọ ẹ̀sìn ló bá sọ fún
And the hair of their child is scattered all around.
Gbogbo àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ kàn fọ́n káàkiri.
All your underwear, you scatter everything.
Ẹni ẹ̀rẹ̀ fẹ́ lu ọ̀sẹ̀ kan lè rẹ̀.
And that person wants to spend a week in your He's going to see something to take home.
Á rí nǹkan mú lọ lé. Tó bá wá mú lọ tán, àwa máa yọ ayé ẹ̀ lẹ́nu.
After taking it, he will not be tormenting your life.
Wà á ní sẹ́mi mọ́ ọlọ́run.
And now I have God.
Ìwọ ẹlẹ́jọ́ tó dá kan mọ̀.
You talkative that you do not know anything.
O ò mọ nǹkan kan.
You don't know anything.
Obìnrin.
This woman has discovered.
Ọ̀tá ti gbọ́ o.
And the enemies has asked.
Èṣù ti gbọ́ o.
Satan has asked.
Wo ìdáhùn èṣù.
Look at the reply of
Ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kan. Ẹsẹ̀ kẹrin.
And the serpent said unto the woman, Ye shall not surely die.
Ẹ ní kú ikú
You will not die.
Àwọn kan sọ.
Some people do say, We are in Celestia.
Wọ́n ní Cele la wà. Kí ló tún wà fún mi báyìí?
Why is the preaching so hard like this?
Àwọn kan ṣàgbèrè sí àìkú sí lọ́sẹ̀.
Some people are fornicating, there is nothing.
Àwọn kan pa kò sí lọ́sẹ̀.
People are lying, nothing happened to them.
Wọn ò lórúkọ irọ́.
They did not have a good name.
Wọ́n ì lọ́jọ́ iwájú rere.
They don't have a future.
Ògo wọn, iyì wọn, òkìkí wọn, ẹ̀gbẹ́.
Their glory, their respect, everything will go down.
Wo kìíní kan bí.
Look at one thing here.
Èṣù bá sọ̀rọ̀.
And devil is still speaking.
Kí ló tó bí òsà lọ́kọ́ rẹ̀?
Why don't this woman go and meet the husband?
Ìwà ìmoore ló kó bá a.
It's an ungratefulness to God.
Ẹ tí ò mọ̀re.
He did not know the gratitude.
Kò lè tọ́jú oore.
He can never enjoy goodness.
Ọ̀hún ọ̀sẹ̀ lọ́wọ́ ilé.
They don't know how they are
Àwọn ọ̀gá tó ṣe tó ṣe wọ̀n mọ́.
They don't know the kind of things that they They now enter there and be enjoying.
Àwọn ọ̀gá gbádùn lọ. Ọ̀rẹ́ mi wò tó wò lówó.
The person that is looking for riches,
Ọ̀dọ́ ní wọ́n bí òwò lówó
You are looking for a rich man.
Ọlọ́run ó lò rí o.
God will allow you to see.
Ṣùgbọ́n ṣé ń ṣe sọ ọ̀pọ̀ kan?
Let me tell you the truth.
Tó ṣe wàhálà fún.
What you never labored for, God did not lay the foundation You may not enjoy the person.
Tẹ́ ìjọ pilẹ̀ rẹ̀. O lè má lè gbádùn rẹ̀. Bí ẹ olówó tó fẹ́ lọ fẹ́ yẹn.
Go and see the rich person.
Tó ọmọ yà tó fẹ́ tó kúrò lọ́dọ̀ rẹ̀.
How many wives are he married?
Torí kò wọ ẹgbẹ́ lọ pilẹ̀.
Because you don't know the foundation.
Ẹgbẹ́ ìjọ bẹ̀rẹ̀ wá.
The person that you start together, you don't see.
Àwọn kan ti wá òkè wá.
Those that are okay, you are seeking for.
Ọ̀kan pàdé o.
You are going to meet them.
Ọlọ́run ní tó fi ọ́ sògùn owó.
God will not let them to make you money.
Ẹsẹ̀ karùn-ún.
Verse 5.
Nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó sì mọ rere àti búburú.
For God knows that the day that you eat thereof, then your eyes shall be opened, and ye shall be as gods, knowing good and evil.
Obìnrin fẹ́ dàbí Ọlọ́run.
And this woman wants to resemble God.
Kò sí nígbà fádà kò sí fẹ́ dàbí Ọlọ́run.
He wants to resemble God at all costs.
Ọmọ tó ṣe é, ó ti rí ọkọ ẹ̀jẹ̀ ní ògbọ́n.
You know what happened to her? He has seen the husband like you don't know what he's doing.
Ìwọ ọ̀làjẹ́ ìlú ìdájọ́ rẹ̀.
If you are not, I'm going to do.
Ọdún kan lọ́wọ́ ló kò sí ní wà.
You are being stagnant in one place.
Ọ̀rọ̀ Ọlọ́run bá dáhùn sọ́pọ̀ ju tí ó bá ìbà sọ lọ.
Many conversations with Adam is more than Eve.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Ádámù lókun lára
Adam had strength more than Eve.
ju Éfà lọ. Ṣé pé egun kan náà ni?
It's just only one bone, only one vein.
Iṣan kan náà ni. Láti mú Éfà.
Have been created.
Ìyàtọ̀ wà.
There is clear distinction.
Ẹni tó ẹ̀kọ́ lọ fọ̀ ẹ̀ lọ kò fi lọ.
Person that must show is what he did not show.
Àwọn kò ní fẹ́ràn wọn tó Jésù.
Some people, they did not seek Jesus.
Ilé wòlíì náà wọ́n ní Ilé àfa náà wọ́n ní Ilé bẹ̀ yí lọ yìí.
They are going to go to prophet. They are going to Muslim cleric. Where they are going, there is no God there.
Kò sọ́lọ́run bẹ́ẹ̀. Ẹni tí ò bẹ̀rẹ̀ Ọlọ́run lọ bá.
The person did not fear God. They went to You know what happened here?
Owó wọn ló ṣẹlẹ̀ bí. Èṣù dá wọn sí ni.
And devil, he perceived them.
Ọjà wọn sí.
He has returned them.
Ó fọ̀nà gbòòrò wọn.
And he showed them the large way.
Gbọ́dọ̀ tó ẹgbẹ́ ṣe lè o.
This is what is supposed to You're supposed to know what is going around.
Ó yẹ kẹ́ ẹ rí ìdájọ́ wọn ti lọ. Ẹ rí ẹ̀kọ́ lóko lọ lórí.
You are just in the Garden of Eden.
Bóò lọ ṣe mọ igi rere àti búburú?
How do they know the tree of the truth and
Ṣé ní pa wọ́n bẹ̀ láti òrí náà ni?
Are they hungry there?
Ṣé ìyà jẹ wọ́n bẹ̀ ni?
Are they being tormented?
Ṣé wọ́n ṣubú ni?
Are they falling there?
Ṣé wọn wá jẹ fúnra wọn ni?
They don't seek food for them.
Ọlọ̀tẹ̀ ni wọ́n.
They are so rebellious.
Ọ̀fẹ́ tó wà ní ọkàn wọn.
And the rebellion is in their heart.
Ejò sí ẹ̀sán wọn jẹ.
And the serpent has been deceived.
Kò sí tó fẹ́ mú wọn dé.
There's nothing we can take them to.
Kò ní pẹ́ padà lẹ́yìn wọn.
They will soon turn back.
Olúwa fi èṣù lẹ́kọ̀ọ́.
And now God has got the serpent.
Egun rẹ̀ ọ̀pọ̀.
And it's not too much.
Ọ̀tá ló wà lórí ọ̀rẹ́ wọn sí.
You are going to be enemies.
Ṣé kò wá yàtọ̀ sí pé kó o tó bí rẹ̀ lọ́fẹ̀ẹ́ bọ́?
It's not quite Before you give birth, you are almost die.
Ọ̀wá yàtọ̀ tó ṣe wàhálà sí wa lóko.
You are going to torment before you get And the serpent did not have anything to achieve.
Kò ní nǹkan kan tó fẹ́ achieve. Tó fẹ́ gbà náà ló ti gbà.
What he wants to acquire.
Wọ́n ṣe kẹfà.
Verse 6.
Nígbà tó rí náà sí pé igi náà dára ní jíjẹ, báwo ló ṣe rí? Báwo ló ṣe mọ̀?
How does it know?
Ó ti gbọ́ ohùn èṣù.
He has listened to the voice of the devil.
Báwo ní wa lónìí èṣù ní ló wà?
Our Today, the devil hear them.
Wọ́n pọ̀.
They are so many.
Ayé wọn ò ta sánsán.
And their life is unpleasant.
Ayé wọn ò dùn.
And their life is unpleasant.
Ìgbéraga pọ̀.
Pride is so much.
Ìbínú àtìjà pọ̀.
Anger and fight.
Wọ́n máa ń yà ní ibi tí táyì bá mú wọn.
And they keep various company.
Wọn ò lè para wọn dúró.
They cannot hold their body.
Wọn ò lè ṣẹ́ra wọn.
They cannot deny themselves.
Ó ti rí obìnrin yìí.
Can you see this woman?
Ó ti ṣàìgbọràn.
He has been disobedient.
Ó lè lóbìnrin bí báyìí.
You may be woman here.
Àbọ̀jọ́ ọkùnrin.
Maybe you are a man.
Ó ṣe nǹkan pamọ́.
And you are doing secretly. You don't allow your wife or husband to know.
Ó ní ìṣòro kékeré.
You have a little problem.
Ọjọ́ obìnrin náà bí.
You are a woman here.
Ó pe bàbá rẹ̀.
You call your father that he should allow you to buy a And your husband has trusted you.
Ó kọ́kọ́ ra rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ fọkàn tán. Ó lè sọ fọ́kọ rẹ̀.
You did not even tell your husband.
Ìwé èèyàn bẹ́ẹ̀ ni ọ́.
Such person are you.
Ọ̀ ní pẹ́ pé lọ́fọ̀.
And they will not give you life.
Báwa wá ìyànjú àwọn akéwì rẹ̀ lọ́wọ́ Àwọn ọ̀pọ̀ títí pé á ọ̀dàlẹ̀ lóbìnrin yóò.
When you now be crying when you are being cheated. And this one is a betrayer.
Ọ̀dàlẹ̀ lọ́kùnrin yóò. Sọ́dọ̀ ṣe tó ṣe yìí.
You're supposed not to do this thing.
Ó ti rí tó ṣẹlẹ̀ bí.
You see what happened here?
Tí ń wá ó ti rí o.
What I have been seeking for, he has found it.
Ó ti rí tí ń wá.
He has found it.
Obìnrin náà ní pé igi náà dáa ní jíjẹ.
And said that it's so pleasant and
Àti pé ó dára fún ojú.
Ó wá wo tó ṣẹlẹ̀ ní. Ó sì fi ọkọ rẹ̀ pẹ̀lú, ó sì fi lọ́kọ rẹ̀ pẹ̀lú, ó sì jẹ́. Obìnrin jẹ́.
Ate it.
But wo ìfẹ́ tọ́kọ ní sí i.
Look at the love the husband had.
Ádámù ọ̀pá máa ń lọ́wọ́ lọ ni.
And Adam don't know that we go to heaven.
Ó rò pé ẹ̀fọn máa bá àtìyàwó lọ ni.
Say he's going with husband and wife.
Ìran kálukú lọ lọ.
Everyone will go his own.
Ó kálukú ló rẹrù rẹ̀.
Everybody will carry his body.
O ti báyàwó ẹ̀ sọ̀rọ̀.
And you spoken to your wife.
Kò gbọ́.
He did not listen.
O bọ́kọ ẹ̀ sọ̀rọ̀.
You spoken to your husband. He did not hear.
Ọkùnrin yìí.
And this man, and he hearkened to the voice of the And this one is two.
Ó gbọ́ràn sí ìyàwó ẹ̀ lẹ́nu. Bóyá ó sọ pé mo rí ojú yín méjì ni. Irun pọ̀ lójú yín.
And you have many hair on your head.
Irun orí yín ló pọ̀ tì láyé.
And the low cut your bimba for you.
Imú yín bó ṣe yọ ọdún bí ilé ìbò rèé.
And this one, your nose is And this Why have you seen all this?
Ó wá wọ́n wá á. Báwo ṣe wọ́n wọlé yìí? Igi tá a wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kiri ó ní owó
And this tree that we've been searching for.
Bó náà sì tẹ̀lé ẹ̀ Ó ti dé wọ̀.
And now ate. I have eaten about Verse 7.
Ẹsẹ̀ keje. Ojú àwọn èyí sì là. Wọ́n sì mọ̀ pé àwọn wà ní ìhòòhò. Wọ́n sì gé ewé ọ̀pọ̀tọ́ pọ̀. Wọ́n sì dá ìbàǹtẹ̀ fún ara wọn.
And the eyes of them both were opened, and they knew that they were naked, and they sewed fig trees together and made themselves aprons.
Ojú wọn là.
Their eyes opened, and the opening of eyes destroyed.
Ojú lílà ló bá yẹ tẹ́lẹ̀ nìyí. Olú àfẹ́ ìdílé pẹ̀lú.
That is why it is affecting you now.
Ojú lílà.
Now your eyes have been opened.
Wà á kọ́kọ́ fọkùnrin ṣeré lọ.
You are now going to toy with men.
Wà á ní wọ́kẹ̀ wọ́n bíríkìlà.
And you, bricklayer, who wants to get married You, You mechanic.
Ta ló fẹ́ fẹ́ ọ? Ìwọ ọlọ́kadà. Ìwọ mechanic. Àwọn ọlọ́kadà.
How many people do you want to get married?
Professor lọ́wọ́ bí.
You are seeking for
Ó wọ́n ní ọmọ sùkúl wà ní wà yìí.
You don't know the student that you are.
Tọ́lá fẹ́ wọ́n fẹ́ bẹ́ẹ̀.
You want to get married to, you going to get married to them.
Nínú wá kiri lọ́sọ̀ọ́ tó dà yìí.
What you are seeking for, that is why you are And their eyes have been opened.
Ló sọ dà yìí dà. Ojú wọn ti là. Lẹ́yìn ojú là ló wá ṣẹlẹ̀.
After the eyes opened,
Wọ́n mọ̀ báwọn wà ní òò.
they knew that they were naked.
Òun ìgbé tẹ́lẹ̀.
And they were naked.
Òun ò lè gbé wọn ti gbé wọn tẹ́lẹ̀.
They did not enjoy what they are doing.
Ewé ọ̀pọ̀tọ́ la orí èyí ara wọn.
Fig tree will soon tear.
Ọlọ́run là ń wọ̀.
And God is so compassionate.
Ọwọ́ náà wá ẹ̀rù ilé ẹran.
He now covered them with the animal.
Ọwọ́ àdàbọ̀. Ìwọ́n sì tán lò ní ìwé pẹ́.
And this one will never last.
Wo tó ṣẹlẹ̀.
Look at what Verse 8.
Ẹsẹ̀ kẹjọ. Ó sì gbóhùn Olúwa Ọlọ́run. Ó rìn nínú ọgbà ní ìtura ọjọ́.
And they heard the voice of the Lord, God walking in the garden in the cool of the day.
Ìtura ọjọ́ wá di ìdààmú fún wọn.
The cool of the day now turned to disturbance.
Tí Ọlọ́run bá ti dé, inú wọn dùn.
When God, never God is around, they are happy.
Tí wọ́n bá wà àsìkò Ọlọ́run wọn dùn.
When they hear the voice of God, they are happy.
Ìtura ọjọ́ ti di wàhálà o.
And the cool of the day has turned to And Adam and his wife, and has joined them Adam and his wife hid themselves presence of Lord among the trees of the garden.
Ádámù àti aya rẹ̀. Wọ́n ti sún papọ̀. Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. Níbo lọ fẹ́ sá sí tọ́lọ́run ní rí?
Where will you run to that God will not see?
O ti rí àìmọ̀ kan báyìí.
You now see the ignorance.
O ti rí ìṣòro báyìí.
You now see problems.
Tá má bọ́ sọ̀rọ̀.
When you are still talking you not is a very
Tó o bá gbọ́ràn. Wàhálà ní. Ẹ̀yin ọmọ sí tí wọ́n bá sọ̀rọ̀.
You youth of nowadays are
Ẹ mọ̀ wọ́n yàrá wáyé lò kan.
They are saying that your husband, your parents do not understand what kind of What have you now seen?
Èrírí ìwo lẹ ní? Èrírí ìwo lẹ ní? Ẹ̀yin tẹ̀sẹ̀ dá yín tẹ̀sí dá kan mọ̀.
You that you did not know anything.
Ìyàwó tó jẹ́ bàbá àti ayé.
The what has wage war for your parents is the experience that What kind of What was your encounter?
Ó ní èrí tí wọ́n fi bá yín sọ̀rọ̀. Ìyàwó tó jẹ̀ wọ́n rí. Kí ló ti àkọjá rí? Wà ló gbọ́.
You say you don't hear.
Hallelujah o.
Hallelujah.
Nígbà yẹn bá ń bẹ̀rẹ̀ ní sùn.
You will not sleep when you are dancing.
Bẹ́ẹ̀ bá tó tó 20 ìṣẹ́jú ó lé 5 kan lẹ́bẹ̀rẹ̀ orun bá lọ́wọ́ àti.
Dance 5 minute dance, you will now be
Ẹ̀yin ọ̀sẹ̀ á máa ní wọn. Àwọn olóró ti wà mí. Wo bí tí a ká yìí,
Look at what we get you are reading.
ó ti mọ̀ wá láti dé bá.
There is problem for them.
Níbo lọ fẹ́ sábà wọn sí?
Where do you want to run to?
Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù. Kò ní ọ̀rọ̀ pé pàṣọ.
You don't want to speak to Eve.
Ádámù rẹ̀ mọ̀ nǹkan o.
And Adam don't know anything.
Kò fi lọ Ádámù o.
He did not show to Adam.
Innocent Ádámù o.
He was innocent.
Ṣùgbọ́n kí ló tó lọ jèso yìí?
Why does he eat this fruit?
Ìfẹ́ ní.
It is love.
Ó máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó náà.
It happened between husband and wife.
Bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ ayé yìí,
You just started your life and use the blade to cut
wọ́n yẹ fi lè yára rẹ̀.
Èmi ọ̀tọ̀lá, ìwọ tọ̀lá.
I'm going to live yours, you're going to live mine.
Ìfẹ́ burúkú, ìfẹ́ òkùnkùn.
It is a dangerous love.
Ìjọba tí wọ́n ní nǹkan lọ́wọ́ wọn á ní ọ̀gá nígbà kò ní sílẹ̀.
And when they have been and say that you will never When are we not going to leave ourselves?
Níbo la ní ìfẹ́ wa lẹ̀ o? Ikú yóò jọ pé àyà lọ́kàn.
It is death that will separate us And I make
Wọ́n ní wọ́n yẹ̀ mú. Wọ́n lọ sọ pé ìwọ nìkan náà ni.
It's only you.
Nígbà wọn bá pè é àṣẹ
And the day that death comes, won't you say?
Ibẹ̀ ni odó sí tiẹ̀.
Just stay there.
Àwọn májẹ̀mú òkùnkùn ní.
Evil covenant.
Ọkùnrin yìí lọ́lọ́ bá sọ̀rọ̀.
And this man God And you are the one that was first created.
Ìwọ ni wọ́n kọ́kọ́ dá. Kí ló tó ṣe lẹ́yìn?
Why have you done this?
Ó sì fò pé níbo ni ìwọ wà?
Where Adam?
Tó bá ti gbọ́ wọn lọ́fẹ̀ẹ́ àwọn sáré bọ́ọ̀lù.
And whenever he hear God,
Ó máa ń ka Báìbù dáadáa tẹ́lẹ̀.
he usually read the Bible.
Ó máa ń gbàdúrà.
He pray very well.
Ó máa ń sá fẹ́ṣẹ̀.
And he run from sin.
Ẹ̀ṣẹ̀ ti sọ̀nù ọlọ́run.
And he has done Where Adam?
Níbo ni ìwọ wà? Ó sì wí pé mo gbọ́ rẹ nínú ọgbà.
And he said, I heard thy voice in the garden, and I was afraid.
Ẹ̀rù sì bà mí. Ó ti rí ọkùnrin báyìí.
Can you see this man now?
Bẹ́ẹ̀ tó bẹ̀rù Ọlọ́run.
He fear God.
Ó tẹ̀lé ìyàwó ẹ̀ ní.
He followed the woman.
Àwọn àti lọ bọ́ ọ̀nà padà.
And they now and the well.
Àwọn kan máa ń níyàwó wọn lọ́kọ.
Some people have husband and wife.
Ọkọ wọn máa ṣe ìyàwó ìwọ sọ̀rọ̀.
And the husband will be doing evil, the wife will not talk.
Àwọn ẹ̀yin náà wọ́n bẹ̀rẹ̀ yẹn náà wá.
And will be support till God will ask where are you?
Títí títí tí Ọlọ́run máa bẹ̀rẹ̀ gbóló wà. Àní gbogbo rẹ̀ ń bá mi.
I heard your voice, I was afraid.
Nítorí mo wà ní òòrùn.
Because I was naked.
Mo sì fi ara pamọ́.
And I hid myself for what?
Ọlọ́run ló pé òun lọ́dọ̀ tẹ́lẹ̀.
God has created you nakedly.
Kí ló fẹ́ pè é lọ́dọ̀ náà?
Why you want to pay God with you?
Ẹ̀ṣẹ̀ ti páyé wọn.
And sin has full their life.
Ọlọ́run ẹ̀ lọ́wọ́ ló kẹsẹ̀.
And God do not want to see sin.
Wọ́n ẹsẹ̀ tó tẹ̀lé oṣù wípé ta ló fún ọ pé òun wà ní òwò?
And he said, "Who told you that you are naked?"
Olúwa tí màmá tún lè so.
God knew that they have eaten.
Ìlú ṣe pè wọ́n wò kíákíá.
That is why he visited
Lọ́dà tọ́jú bẹ́ẹ̀ lọ́bẹ̀.
And before it lasts, they will go and eat another And they will now be,
Wọ́n lọ jèso òye. Àwọn ọ̀sán tó lọ́wọ́ lọ́wọ́ Inú ọgbà ni wọ́n máa gbé.
they will be in that.
Wọ́n wá ta ká lọ bí ọmọ kákéèdì sínú ọgbà bẹ́ẹ̀.
And it's not good to give back to Cain in that It's not good to give back to murderers in that.
Wọ́n ta ká bí apá sínú ọgbà bẹ́ẹ̀. Òun tó wá sọ fọlọ́run.
Now what is told God?
Ọ̀sẹ̀ tó sọ fún mi.
And no one told me.
Ìyá mi ló fún mi léṣe jẹ.
My wife has given me.
Mo lè gbà mo lè jẹ.
And I collected it, I eat it.
Ó jẹ́ kú jẹ́ wọ̀n ní ọ̀.
You are so glutton.
Ọṣẹ ìyàwó ẹ̀kọ́ gbé wálé.
And been giving you soap.
Ọṣẹ dúdú lọ́dọ̀ òní tó ti báyàwó ẹ̀ lásìkò.
And black soap from the false prophet.
Àwọn àfáà sí báyàwó ẹ̀ lásìkò.
And the cleric that been And the one day you use that soap, you are gone.
Ọjọ́ bá wọ ṣe ẹ̀ bọ̀. Inú rẹ̀ yóò lọ lábàá.
And you'll be happy and you collect it.
Bàbá àṣẹwọ́ bá bọ́ ṣe.
And don't collect the soap.
Wọ́n máa mọ́ wẹ́ṣẹ́ lọ.
And now be taking the bath.
Ìyá àṣẹwọ́ kò mọ rẹ́rìn.
And just be laughing.
Ìyá mú nǹkan lọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
And something has been taken.
Bàbá àṣẹwọ́ àjọ kan wọ̀ báyìí.
Now be looking.
Ní bá dáa lọ sí bàbá wọn sí.
Where it's been directed to And the wife directed That father is so good.
Àwọn àti ìyàwó ẹ̀ máa darí o. Wọ́n ní bàbá ẹ̀ lè dá o. Ṣùgbọ́n tí a bá ti lè ṣe ìyàwó ẹ̀, ẹ ti ṣẹ̀ ẹ́.
Then that you offend You offended Adam and Eve.
Ádámù àti Éfà. Kí ló mọ̀ pẹ̀lú tèmi?
What concerns you?
Ẹ tó ṣẹ̀ mí lọ́pọ̀ tó wọ́n ṣẹ̀.
One that what concerns you?
Nígbà tó yẹ wá parí ìjà tó wà ní.
After the fight finished,
Ìbẹ̀wò Ọlọ́run ni.
it is a visit.
Ó ti sọ̀rọ̀ lára wọn.
They have been lost.
Ó ti wá wà láti bẹ́ẹ̀.
Can you see what is happening?
Wọ́n ti ń ṣàwáwí.
And they are doing go grumbling.
Ọwọ́ agbóbìnrin náà sọ̀rọ̀.
And now talk to the How do you eat the It is the snake.
Bóòlù ṣe lè so. Ó lè lò ní. Ta lè lò?
Who is that serpent?
Ó lè mọ lọ́sùn lè lò bá sọ̀rọ̀ kọ́kọ́.
And can you be going and
Ọ̀rẹ́ mi lè lè bá sọ̀rọ̀ kọ́.
And the serpent has deceived them.
Wà á wọ́n ní tó fáì.
You see the man that will answer.
Tó bá tẹ̀ lé Èkó.
When you go to Lagos,
Ọmọ fáì wà ní tó fáì.
you see them.
Èmi ò ní wọ́n o, wọ́n sọ ọ́ àgbà sí o.
They are serpents. They are going to sting you
Torí irú àwọn ọmọ wá kiri.
because they are seeking with They are going to deceive you.
Wọ́n mọ̀ jẹ. Irú wa ló ṣẹlẹ̀.
What happened?
Ìdààmú ilé wa wọn.
Troubles are made.
Èkó tẹ̀lé wà mẹ́tẹ̀ẹ̀ta.
And the curse has followed them.
O ò ní gbé kò rí o.
Now the curse.
Wo orí kẹrin. Orí ìkẹrin Genesis orí kẹrin.
Genesis 4.
Genesis orí kẹrin.
Genesis 4.
Wo ẹsẹ̀ kẹta.
Verse 3.
Jẹ́ ká wo ẹsẹ̀ kejì.
From verse 2.
Ó sì bí Ébẹ́lì arákùnrin. Ébẹ́lì a sì máa ṣe olùṣọ́ àgùntàn, ṣùgbọ́n Kéènì a sì máa ṣe aroko.
And she again Bare his brother Abel. And Abel was a keeper of sheep, but Cain was a tiller of the ground.
Lẹ́yìn tí wọ́n ti wọ wàhálà, a lé wọn láti kó lọ gbé lẹ́nu.
After they were in problem, Being sent forth, They were wandering now.
Wọ́n rìn kiri. Ewé ọ̀pọ̀tọ́ jábọ́ lára
Fig tree now removed from them.
Wo ẹsẹ̀ kẹta.
Verse 3.
Ó sì ṣe ní òpin lópin ọjọ́ wọ̀nyí tí Kéènì sì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá.
And in the process of the time, it came to pass that Cain brought of the fruit of the ground an offering unto the Lord.
Àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀.
And Abel, he also brought of his firstlings of his flocks and of the fat thereof. And the Lord had respect unto Abel and to his offering.
Ṣùgbọ́n Kéènì àti ọrẹ rẹ̀ ní Olúwa kò náání.
But unto Cain and to his offering he had no respect.
Kéènì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
And Cain was in wrath, and his countenance fell.
Kí ló ṣe fún àbúrò rẹ̀?
What happened to the junior one?
Wo ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Kéènì sì bá Ébẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe nígbà tí wọ́n sì wà ní oko, Kéènì sì dìde sí Ébẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù pa.
And Cain talked with Abel his brother, and it came to pass when they were in the field that Cain rose up against Abel his brother and slew him.
Kí ló dé tí Kéènì fún Ébẹ́lì?
What has he killed him for?
Ó jowú.
And he has been jealous.
Ọlọ̀tẹ̀ ni.
He is a rebellion He is a wicked one.
Èèyàn búburú ni. Ìwà rẹ̀ ò dáa, kò mọ oore Ọlọ́run.
Character is not good. He's shown ungratitude.
Kò mọ oore Ọlọ́run.
He did not know the gratitude to God.
Jẹ́ ká wo ká ló gbàdúrà.
Let us look at this praise.
Ìwé Máàkù orí 14.
Book of Mark chapter 14.
Ìrètí Máàkù orí 14.
Mark chapter 14.
Ìwọ wo ẹsẹ̀ kẹwàá níbẹ̀.
Verse 10 there.
Máàkù orí 10 ẹsẹ̀ 14.
Mark 14:10.
Judas Iscarioti, ọ̀kan nínú àwọn 12, ó sì tọ̀ àwọn olórí àlùfáà lọ láti fi lé wọn lọ́wọ́.
And Judas Iscariot, one of the 12, went unto the chief priests to betray him unto them.
Kí ni Jésù fún Júdásì?
What has Jesus done to Judas?
Ẹ̀rọ náà, kí ló fà á pélé?
What caused all this?
Ìwà ìmoore ni.
It is ungratefulness to God.
Àìgbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
Disobedience to God.
Jésù bá wọn rìn.
And Jesus was walking with them.
Kò jẹ́ kí ó pa wọ́n.
He did not allow them to go hungry.
Kò jẹ́ láti pa wọ́n.
He did not allow them to go And he gave them from the And he made them someone.
Ó mú wọn nínú rọ̀fọ̀rọ̀fọ̀. Ó lè sọ wọ́n léèyàn. Judas can change.
And Judas changed.
Ẹ wo ẹsẹ̀ 11.
Verse 11.
Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n sì yọ̀ bí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ òòṣà wa, a dúpẹ́ lọ́wọ́ Ògún táwọn, a dúpẹ́ lọ́wọ́ Ṣàngó wa. Ah, Judas jọ ọ̀tẹ̀, ó ti wá bá wa sọ̀rọ̀ pé òun ló fi lé lọ́wọ́.
I will show you.
Inú wọn dùn, àwọn ọ̀sẹ̀ Wọ́n yọ̀, wọ́n sì ṣe ìlérí fún wọn ní owó.
And they were happy. They were rejoicing. Promised him to give him money.
Ó sì wá ọ̀nà bí yóò ti fi lé wọn lọ́wọ́.
He sought how he is going to conveniently
Ó wọ́n ọ̀nà bí ó sì fi lé wọn lọ́wọ́.
How he is going to show them to.
Ìwà ọ̀tẹ̀,
Is a rebellion It's a wayward character.
ìwà àgàbàgebè, ìwà ìmoore Ọlọ́run.
It's a character
Ìjẹ́ ká nìkan gbà lọ́wọ́ Ọlọ́run.
Will not allow us to
Wo ẹsẹ̀ 17, 17.
17.
Nígbà tí alẹ́ sì lẹ́, ó sì wà pẹ̀lú àwọn 12.
And in the evening he cometh with the 12.
Jésù wà pẹ̀lú wọn.
They were with the 12.
Bí wọ́n ti ń jókòó tí wọ́n sì ń jẹun. Jésù wípé, lóòótọ́ ni mo fún yín. Ọ̀kan nínú yín yóò fi mí hàn, àní òun náà ní ẹni tí bá mi jẹun.
And as they sat and did eat, Jesus said, "Verily I say unto you, one of you eateth with me shall betray me."
Kò tún ìpẹ́ tó fẹ́rẹ̀ kò lè bọ́ o.
It did not mean that the person who loves you cannot be.
Lórí ẹ̀ láti wọ́n ké sára.
That is where we are so conversant.
Àwọn tó ń bínú ẹ o lè rí ẹbí ọ̀rẹ́ ẹ.
Those that are waging war against you, you may see them as your friend.
Ìyẹn kọ́mọ̀ mi sí ọwọ́ wà lọ́wọ́.
That one is very common when in apprentice. He has beaten the child.
Ìgbà wọn kọ́sẹ̀ ìgbà ẹ̀ dà.
That time was good.
Kì í sọ ọmọ sí i.
It's not the child of today.
Ó ti nà náà kùnà.
He has been beaten
Àyíká bá wà láyé wá.
And go and buy me food.
Ó lè wá ikú.
You will soon die.
Yóò fún ọmọ lè
He is going to give you poison that you will die in
Because ọ̀dàlẹ̀ Júdásì.
Because the betrayer, How much does he want to sell Jesus?
Èló ló fẹ́ ta Jésù? Sọ yóò lọ́wọ́ ta Jésù.
And does this worth it?
Sọ yẹ bẹ́ẹ̀.
Is it good like that?
Kò yẹ orí bẹ́ẹ̀.
Supposed not to be.
Ìhà wo ló fi ń dalẹ̀ Ọlọ́run?
Which side are you betraying God?
Ìhà wo ló fi ń dalẹ̀ ọkọ rẹ?
Which side are you betraying your husband?
Ìhà wo ló fi ń dalẹ̀ ara rẹ?
Which side are you betraying yourself?
Ìhà wo ló fi ń dalẹ̀ aya rẹ?
Which side are you betraying your wife?
Àwọn ẹjọ́ ṣiṣẹ́ papọ̀ ló fi ń dà wọ́n.
Oh, your co-workers, how are you betraying them?
Ládùúgbò tó ń dà wọ́n.
And your neighbor, do you betray them?
Àwọn ẹbí ẹ̀ tó ń dà wọ́n.
Your family members, do you betray them?
Kí ló dé tí ọ̀dàlẹ̀ wà nínú ayé rẹ?
Why is betrayal in you?
Nígbà tó bá ti rí ọ̀dàlẹ̀,
When you see the character of the betrayer, God is ungrateful.
Ọlọ́run àìmoore sí La ṣe ń dalẹ̀ ara wa.
That is why we are betraying one another.
Kí Olúwa kó gbà wá.
God should deliver us.
Kí Ọlọ́run bá wa sí.
God should help us to do it.
Tẹríba ká gbàdúrà.
Bow and let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ ti bá àwọn èèyàn sọ̀rọ̀.
Thank you, you've spoken to the children.
Ọlọ́run, mo gbàdúrà gbogbo ìhà tí wọ́n ti ríra wọn.
Lord, I pray all sides that they see themselves, they are not being upright.
Àwọn ò ṣe dáadáa tó tó. Bàbá, ẹ jọ̀ọ́ dáríjì wọn lórúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo agbára tí ń ṣàkóso wọn.
All the powers that is antagonizing their job, antagonizing
Lòdì sílé wọn, lòdì sílé wọn, lòdì sí ibùjókòó wọn. Bàbá, ẹ lé jáde lórúkọ Jésù.
their in Jesus' name.
Gbogbo ọkàn tó wà níbí, ẹ fọwọ́ tọ́ ọkàn wọn.
Also that are here, touch their lives, change them.
Ẹ yí wọn padà. Ẹ jẹ́ ká ní ète láti sìn yín àti láti jẹ́ ìtòkòrè lórúkọ Jésù Olúwa wa.
Let them have the focus and to be grateful to you. In Jesus'